Wà ń sìn máa.
Ẹ̀yà mi, ẹ̀yà mi ti bá fún mi.
Yorùbá Gidi TV.
Ọ̀rẹ́ dẹ̀dẹ̀. Yeah. Ọ̀rẹ́ dẹ̀dẹ̀. Yeah. Ọ̀rẹ́ dẹ̀dẹ̀. Yeah. Ọ̀rẹ́ dẹ̀dẹ̀. Yeah.
D. Yeah. Ọ̀rẹ́ dẹ̀dẹ̀. Yeah.
Lẹ́sọ̀ mi ẹ lọ́ máa ṣe wọ́n ní ti ké yẹn dání.
Ẹ òun náà mo fẹ́ permanent ẹ̀ tẹ́lẹ̀ láti ṣe ní
Rí báyìí. À ń ṣe installation lọ́wọ́ báyìí.
Ó máa ní. Àgbo ló lọ bùsẹ̀.
Àgbo bọ̀bọ̀ yẹn.
A fẹ́ yá generator yìí láti fi test ẹ̀ wò ni o. Ṣó lè gbé ṣá? Tí ò bá ti lè gbé, ká lọ rà míì, ká lọ ra generator.
No, ẹ dúró sọ, ẹ dúró, ẹ dúró. Nta ti bọ̀ náà.
Ẹgbẹ́ súnmọ́ bí.
Àbí ẹ súnmọ́ ẹ báwọn. Báyìí mú dírẹ́bà wà.
Wọ́n ní kẹ́ ẹ̀ háyẹ̀.
Ẹ wá rìn kí.
Ayé òye.
Kó tún máa pọ̀ jù ní háyẹ̀.
Pátì padà fẹ́ mi ìdí ẹ̀ pátì lẹ́jọ́.
Ó kẹ́ ẹ̀jẹ̀ rí ìjẹ́lẹ̀.
No, a ṣẹ̀fẹ̀ rí ìdí ẹ̀ ni. Tó bá dẹ̀ lọ ṣe kí n lọ ṣe apátì. Ẹ jẹ́ sàbẹ̀.
Kò lè gbé. Kò lè gbé. Ẹ sọ̀rọ̀ báyìí. Ẹ ti lọ́ọ̀kì. À ń gbìyànjú láti test tí wọ́n bá wa ṣe. A wò pé ká kúkú wá ra generator lọ́wọ́ kan. Iṣẹ́ dẹ̀ kan láti fi yẹ̀ wò nígbà táwọn rí generator kan yá ní gbogbo agbègbè yẹn. Ìwádìí tá a ṣe ó ní wípé tá bá ní ká lo solar, ó máa fáwọn èèyàn yẹn ní ìṣòro, pé ká lo petrol, ká lo generator. Wọ́n dẹ̀ ti ṣèlérí fún wa wípé nínú owó mọ̀dámọ̀dá táwọn máa ń dá, ó ní àwọn owó kan tí wọ́n máa ń dá ládùúgbò, ẹgbẹ́ Landlords and Landladies Association, pé àwọn á máa tọwọ́ bọnú pọ́ọ̀sì yẹn láti máa ra epo. Tá a bá sì ní ká wò ó, lódidi oṣù kan, wọn ò lè repo ₦5,000. Lódidi 30 ọjọ́, gbogbo epo tó fẹ́ lò láti pọ́ǹpù omi, ó wá pọ̀ tán náà ní 5,000 náírà. Ó pọ̀ tán àlẹ́ rẹ̀ ní odidi àdúgbò ibi táwọn èèyàn tó lé ní 300 ń gbé. So ìyẹn ló fi wá lọ́kàn balẹ̀ pé ká ṣe tó bá tó yẹ pé tó bẹ̀ wá fún nìyẹn. Wọ́n bẹ̀ wá pé ká jọ̀ọ́ Ra generator. So generator yìí la máa lò.
Ẹ pé ní ẹ pé how many horsepower? Ọ̀ya.
Ó ní 1.5.
1.5 náà pè fún Ẹ.
1.5. 1.5.
Ṣé kò yẹ kára tó máa ju 1.5?
A gbọ́dọ̀ rà jùlọ. Ah.
No, na three quarter now. Na three quarter now. Go 1.5. Yeah, that. You understand? The one wey we carry am for plenty. That thing na 1.5. Na copper o. No get problem. No get where you dey? Far off. No dey crash.
If you change am for the engine, that your face, see am, your constant.
Ìkejì tó fẹ́ mú àyẹ̀ dájú lè lọ ni.
Comparison.
Ok.
So you understand? Ṣe rí o, méjèèjì same size o. Yeah.
Then there. Then there.
Ok.
Ṣé na but Wọ́n lè
Kò yé mi.
Ó tiẹ̀ ti yé mi.
Ẹ wo from here to here.
But this one go carry the pump machine, you no go last.
Ok.
Wọ́n lè máa ń fún iye ẹjọ́ bá mọ̀ wọ́n á
Ok. So eléyìí ló better.
Ẹ wo méjèèjì náà, ṣe pé the same thing, the same tank, the same everything. Ó yàtọ̀.
Ó yàtọ̀. So definitely coil eléyìí máa tóbi ju lọ.
Ẹ kọ́ lè
So wọ́n lè gbé lé fún mi.
Tí ó mú ti yé mi.
Ṣé mo fi station ah mo ti ẹni tẹ́ mi náà tẹ́ mi ò lè
Ibi báyìí náà.
Ẹnjìnìá tiwa ní gbọ́. Ẹnjìnìá.
Kò sí káàṣì. Ìgbà tá a rí generator òun la lọ rà. Aṣẹ̀délé epo ni.
Mi ò mójú ẹ rárá rárá, kò sójú ẹ ń bẹ̀ ọ́ lọ.
A máa test ẹ̀.
Mi ò ya ojú ẹ mọ́ sẹ́.
A máa test ẹ̀ ń sìn.
Mi ò ya ojú ẹ mọ́ rárá rárá.
Tọ́ ẹ̀ ní sí pé májíìkì.
Àyà mi ò já.
Tó ṣẹlẹ̀ ní má yẹ kẹ́rù bà ẹ́.
Báyìí lọ́nà báyìí.
Lè tó yẹn.
Mo ní kẹ́ wá síbẹ̀ ni. Oil ti wà ń bẹ̀, petrol wà ń bẹ̀, everything.
Bó tiẹ̀ jẹ́ wípé ẹ̀yin ló yẹ kẹ́ ẹ provide generator yẹn at least láti test ẹ̀. Ó yẹ kẹ́ ẹ ti gbé generator yẹn sínú mọ́tò yín.
Generator wa ò sí níbà, kò sí lábẹ́òkúta. Not there in our side. Somewhere very far.
Ṣé welder yìí bẹ̀ parí iṣẹ́?
Ọ̀ sí ní bẹ́ẹ̀ ọtí rárá tó.
Wọn àrá láti kẹ̀. Owó tí wọ́n ti yọ látàárọ̀.
Receipt tí wọ́n wà lọ́wọ́ mi.
Alẹ́ àwọn ti sẹ́ẹ̀tì
A ti fẹ́ kúrò níta wà á sì máa.
Dede. Yeah. Ọ̀rẹ́ dédé. Yeah. Ọ̀rẹ́ dédé. Yeah. Ọ̀rẹ́ dédé. Yeah.
Ẹnu ọpẹ́ wa ò kúkú ní kan láṣẹ Ọlọ́run. Mo dúpẹ́ tó pọ̀ púpọ̀ lọ́wọ́ gbogbo yín. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá káàkiri orílẹ̀-èdè àgbáyé tí wọ́n ṣagbátẹrù fún iṣẹ́ tá à ń ṣe lọ́wọ́ yìí. Ẹ ṣé o, ìdọ̀bálẹ̀ mi rèé o. Inú mi dùn, ayọ̀ mi kún, nítorí pé ojoojúmọ́ là ń rí àṣeyọrí lórí iṣẹ́ yìí. Mo dúpẹ́, mo moore fún àtìlẹ́yìn tẹ́ ṣe fún wa, fún àwọn èèyàn mi ní Òkè Kéèsì ní ìlú Abẹ́òkúta, Abẹ́òkúta South Local Government, ìyẹn ìjọba ìbílẹ̀ Abẹ́òkúta níbí. Ojúṣe tó yẹ kó jẹ́ ti ìjọba ńlẹ̀ yìí ń ṣe, ojúṣe tó yẹ kó jẹ́ ti ìjọba ní ẹ̀yin ń ṣe nínú tọ́rọ́ kọ́bọ̀ ti yín lẹ̀ ń fa owó yọ tẹ́ send sí mi pé ká ṣe omi síbí. Láìpẹ́, nígbà tá a bá fi ka ọ̀sẹ̀ kan, ó pẹ́ tán lágbára lọ́wọ́ Ọlọ́run, tá a bá fi ka ọ̀sẹ̀ kan, iṣẹ́ ti máa parí lórí bọ́ọ̀wò tá a ṣe síbí yìí. Iṣẹ́ ti máa parí lórí ẹ̀. Èyí tẹ́ni tó ń pọn yìí kì í ṣe tá a fẹ́ máa iṣẹ́ ò tí ì parí o. Installation là ń ṣe lénìí. So láti fi fọ àwọn gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ yẹn á jáde. Ọlá pé inú àpáta lómi yẹn ti ń wá ló jẹ́ kó tún sì mọ́ lójú báyìí. Tó bá yẹ pé àwọn ilẹ̀ ẹrọ̀fọ̀ yẹn ni, á dọ̀tí gan. So lẹ́yìn eléyìí, tá a bá a fẹ́ fomi yẹn ṣòfò fún bíi wákàtí 2 sí 3. Tàwọn ará àdúgbò yìí wà wò pé omi yẹn ò gbọ́dọ̀ ṣòfò, yóò wúlò fáwọn. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ibi tí kò ti sómi tẹ́lẹ̀, omi tún wá farahàn ńbẹ̀. Kò wá farahàn nìkan, omi wá ń dà yà, ó ń dà yìí. Inú wa dùn gan ni. Gbogbo ẹ̀yin tẹ́ ràn wá lọ́wọ́, Ọlọ́run á ràn yín lọ́wọ́. Ẹ̀yin tí ẹ gba Ọlọ́run láàyè láti lò yín fún Ọlọ́run láti lè rí èmi náà lò fún àdúgbò Kéèsì, Òkè Kéèsì, Nílùú Abẹ́òkúta. Ẹ ṣé, èmi gan ti dánmọ́ Òkè Kéèsì báyìí o, màmá. Mo ti dánmọ́ Òkè Kéèsì o. Ẹ̀hẹ́n. So mo dúpẹ́ púpọ̀. Ẹ̀ ń tà ń ṣe lọ́wọ́ nìyẹn, installation yẹn. So omi yẹn láti flush toilet nìkan ló lè ṣiṣẹ́ fún ṣe.
Ó ti ń yàtọ̀, ó ti ń yàtọ̀ náà. Ah, ó ti ń yàtọ̀.
Mo níwọ̀nba òjò tó rọ̀ ní àná mọ́jú mọ́sẹ́nì, èrò bá pọ̀ jù báyìí lọ, ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti gbé mi wá. A dúpẹ́ lọ́wọ́ àwọn onínúure, Ọlọ́run ò ní dánwó re dúró nínú ayé tiwọn náà, wọ́n á ṣàṣeyọrí.
Àmín o.
A dúpẹ́ lọ́wọ́ bàbá wa Fásùgbà, Ọlọ́run á máa ṣe inú iṣẹ́ wọn, wọn ò ní rí wàhálà, wọn ò ní rí dààmú, àṣìta àbọ̀ ò ní bá wọn. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ onísábàbí tó jẹ́ kómi ìdé Òkè Kéèsì, torí àtorí nǹkan ṣe kan lọ́lọ́run. A dúpẹ́ lọ́wọ́ onísábàbí ìyá dàda, Ọlọ́run á fọ̀rùn kẹ́, Ọlọ́run á pàṣìṣe rẹ̀. Òró ló jẹ́ ká rí oore ọ̀fẹ́ Ọlọ́run gbà lókè Kéèsì. A dúpẹ́, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin onínúure, wọn ní fòkun ránṣẹ́ sílé o.
Àmín.
Lágbára Ọlọ́run, láyọ̀ tẹ́ lọ, ẹ máa padà wálé. Ẹ̀yin náà ẹ rà láàánú lágbára Ọlọ́run.
Àmín. Ẹ ṣeun.
A dúpẹ́ púpọ̀.
Gbogbo ọmọ Yorùbá káàkiri orílẹ̀-èdè àgbáyé tó lọ́wọ́ sínú ire tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ ń bí, mi ò lè dúpẹ́ tán, mi ò lè dúpẹ́ tán. Wípé èmi kọ́ ni mò ń ṣe léyìí, ẹ̀yin lẹ̀ ń ṣe, kì í ṣe mi o. Ẹ̀yin lẹ̀ ń ṣe, kì í ṣe mi. Mo dúpẹ́ gan.
Ẹ yà mí, ẹ yà mí sí báàbù mi.
Ọ̀rẹ́ dẹ̀dẹ̀. Yeah. Ọ̀rẹ́ dẹ̀dẹ̀. Yeah.
Máa ra generator, ìyẹn ò túmọ̀ sí pé a ò ní ṣe solar. Méjèèjì a máa ṣàǹfààní fúnra ní, torí káwa àti solar ṣe ṣe, ó fẹ́ já èèyàn ní tàn náà. Pàápàá nírú àwọn àgbègbè yẹn, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ fún wa, iṣẹ́ ń lọ lọ́wọ́ lórí ẹ̀. Yes, sir, bàbá.
What's the next thing?
Ẹ̀hẹ́. Iṣẹ́ ò tí ì parí o, iṣẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Installation yìí tá a wá ṣe yìí, omi tó ń yọ yìí, Pé kó fi fọ àwọn ìdọ̀tí yẹn jáde, ìpàdé yẹn jáde, ká lè máa gbádùn lọ. Ṣùgbọ́n o, ibi ìkọlẹ̀ tí wàá pọn mi o. Nígbà tí àwọn òbí ta fẹ́ ṣe storage sí láàárọ̀ yìí, wọ́n ní ṣọ́ọ̀bù kan wà níbẹ̀ yẹn tẹ́lẹ̀ pé owó ni, pé kò dẹ̀ ń ṣe pé ó ti wá dópin, wọ́n sì ní intention láti ṣe ṣọ́ọ̀bù yẹn padà. Àwọn òbí bá ṣe síbẹ̀, ó máa block ṣọ́ọ̀bù. Iwájú ibi tó ní ká ṣe yìí, títì ni. Ìgbà tá a wá wò lọ wò bọ̀, kí la máa ṣe báyìí? Àwa bá bàbá pé bàbá àgbà ìwà lọ́jà kò yẹ wọn tí wọ́n kí la máa ṣe. Ibi ta tó ń wò pé bóyá ká ṣe sí wọn lọ́nà ni, àti pé ilẹ̀ yẹn, àwọn tó ń sọ̀rọ̀ ń jọ yẹn, fáwọn náà ni wọ́n ṣe fámìlì wọn ló nílẹ̀ débi báyìí, pé ká má wulẹ̀. Àwa wò pé òkè ibi nǹkan ibi sápátá wà níbí báyìí, bàbá ní ká wá lùbẹ̀. So in fact, Ọlọ́run ṣe ibi fẹ́ǹsì yẹn, kí ni blọọkù yẹn, ara ẹ̀ la máa ṣètò, a máa ṣe tó máa wọ fáìlì yẹn lọ tó tàbá wà storage tá a fẹ́ ṣe á bọ́ sí Ẹ̀yìn yẹn.
ẹ̀yìn ẹ̀.
So ẹ má gbàgbé pé a béèrè fún ọmọ committee tí ó máa mójútó. Mo sì lérò pé tí by now ó yẹ kí committee yẹn ti ètò lórí ẹ̀. Lára àwọn nǹkan tí mò ń rí time to time tó máa wá ìgbà yìí ni brother yìí máa ń ráwọn náà. So ìdí ẹ̀ ló fi ṣọwọ́ sí nígbà tí mo ń bọ̀ wá báyìí pé fẹ́ni ó wà ní ìgbà yìí. Màá fẹ́ kẹ́ni ó wà lára àwọn committee member yẹn.
Yóò kí ló wà fún olórí ọ̀dọ́ ni.
Olórí ọ̀dọ́.
Olórí ọ̀dọ́ ni. Olórí ogun ọ̀dọ́ bí ni.
Àwọn wà lórí àti.
Olórí ọ̀dọ́ ni. Òun ló sẹ́ni tẹ́gbẹ́ ẹ̀ wọ̀nyí. Àwọn méjèèjì lánàá fún community wa kọ́ bá ti ọ̀nà máa jíṣẹ́ fáwa lé. Pé n báyìí ni ọ̀ bá bọ̀ n báyìí la máa ṣe o. Àbájọba ìjà gbàlagbàlà wà jẹ́. Àwọn àgbẹ̀ tó láti ní ọmọ ọ̀dọ́ yẹn pé ọ̀nà tó bá lè ṣe yìí. Ṣé mọ̀ pé ọmọ ọ̀dà fún wọn ṣàkùdé láti ìlú nǹkan. Ọtún kàwé ìyàwó àgbàlagbà náà ẹ̀ gbogbo tó bá ṣẹlẹ̀ ẹ̀yìn fún ọ̀sẹ̀ bàbá ṣe ṣáìdé nìsín ọ̀la ni mi tì wá sí. Gbogbo tó bá ṣẹlẹ̀ wọ́n máa fún lé lábọ̀ pé n báyìí ní ká ṣe o, báyìí ní ká ṣe o, lọ́dọ̀ bá ṣe yẹn. Lọ́jọ́ bí sèkà fẹ́ àsìkò yẹn ká ṣe lè báyìí, ká ṣe lè báyìí, bá gbé síwájú àtùkọ́ tó bá sọ yẹn nínú à ń tẹ̀lé tí wọ́n ló wà ní ọ̀dọ̀ sí wọn tó ń lọ ń ta ẹ̀hìn tó ṣe rí wọn méjèèjì tẹ̀ sóòrì wọn ju ìyẹn àwọn aṣojú wa táyọ̀ nìyẹn ohun tó fà nìyẹn.
So lára àwọn nǹkan tó bá generator yẹn wá. So generator yìí, a máa wò pé ká pè sílẹ̀. Àwọn èèyàn ti ń pọn mi lóòótọ́, kì í ṣe pé iṣẹ́ lílo, kì í ṣe pé lílo ti bẹ̀rẹ̀, ṣùgbọ́n lílo ti bẹ̀rẹ̀ náà nìyẹn.
Wọ́n ti sá tètè lọ.
Nígbà tí wọ́n ti báwọn àwọn èèyàn ti kó kẹ́gìdé ń sìn, wọ́n ti ń pọn mi. So a ní wọ́n torí ìwé àwa ń lọ, àwa sọ pé a fẹ́ pa á, a fẹ́ gbé ní wọn nínú. So a fẹ́ kí kinní wà ní ìjáde àdúgbò ìyẹn generator yẹn títí tí parí.
máa
Tá a bá máa parí, a máa kọ́ ilé generator yẹn síbi kíní wa, a fi kọ́kọ́rọ́ sí i. So tó bá tó fi máa kúrò bẹ́ẹ̀ ni pé bóyá wọ́n fẹ́ service ẹ̀ bó ṣe wà yìí lóṣù kan, mi ò fẹ́ lè lépo 4,000 tán o. Mo lóṣù kan kẹ́ máa pọn mi every day.
Kó 4,000 ló wà fẹ́
Mi ò fẹ́ lè lò tán. Full tank ló wà lórí ẹ̀.
Ṣé gan ni o.
So ẹ lè lò tán lóṣù. Ṣùgbọ́n pé ara generator yẹn ò túmọ̀ sí pé a tún ní ṣe solar náà. So à ń wo ibi tí bí owó yẹn bá ṣe rí ló máa wá pinnu bóyá máa tún wá fi solar yẹn kún un. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, àwọn èèyàn tí wọ́n ń support wa wọn ò dáwọ́ dúró. Wọ́n ń fi ìfẹ́ wọn hàn. So ẹ jọ̀ọ́, ẹ bá wa mójútó kinní yìí dáadáa.
Ṣé ẹ lọ́nà bá ṣe ṣẹ́ ní ẹ adúpẹ́ lọ́wọ́ yìí. Ṣe gan ni ẹ ilé àtọ̀nà tí ló nìkan gbogbo tó fẹ́ dé gbogbo èrò ọkàn Ọlọ́run ló ní. Ẹ torí ẹni tó bá ní èrò dáadáa síyàn, ó jẹ́ nǹkan tí ó jẹ́ láti ìdílé tó dáa ni òun ló dáa ṣé ìdílé dáa yóò dáa láti ìdílé rere àhàn láwùjọ tó yẹ bá jẹ́ sọ̀rọ̀ lágbègbè wọn pé ìdílé ẹni ìtìjà ìdílé rere ni. Irú nǹkan tó ṣẹlẹ̀ nígbà yẹn ó mú yàn sá Pé kí ni ṣá máa gbé dúró bí ṣá ó jẹ dúró lọ́wọ́ adé tó tí wọn náà lágbára lọ́wọ́ ilé àtúnlẹ̀ ò ní bàjẹ́. Gbogbo tí wọn náà dáwọ́lé wọn ní òkè òkè là ń kéré, òkè là ń kẹ́fọ́, òkè òkè lọ́ máa lọ òní ìjọba yẹn lágbára lọ́wọ́ àtòun náà tó lẹ́yìn gbogbo tó bá dúró pé ó bá ń bọ̀ kó káàbọ̀ ó ṣiṣẹ́ àtúkọ̀jú pé kí ló dúró rèé kò tọ́ òkèrè bẹ̀tẹ̀ àìmọye tó ti là kọjá tó ti rí ìrẹ́kẹ́ ìtọ́jú wà ní kò tuntun ẹ lọ́gbọ́n mi tó lè jẹ́lẹ́ lọ ẹ ṣe nǹkan síbẹ̀ náà ni gbọ́n ò ṣe gidi gan ni kìí náà ni nǹkan ò ní bàjẹ́ ó ní wàhálà o ọ̀nì wẹ́rẹ́ bẹ́ẹ̀ mọ́tò wàhálà ìgbé bẹ́ẹ̀ lágbára Ọlọ́run olùkọ́jú nìfẹ́ tàtẹ́gbà bó nìfẹ́ lù ẹ o olùrànlọ́wọ́ lù ọ lẹ́sẹ̀ o ẹ à kí ló máa ń dẹ̀ ohun burúkú ní fọsẹ̀ o fẹ́ lágbára Ọlọ́run bá àwọn tó wá ṣe fún náà àti pé à kára bí wàá ṣe yọ orí ẹ̀kẹ́ lọ́wọ́ ṣe fún wa kò ní débẹ̀ lágbára Ọlọ́run bá lọ́gbọ̀tọ̀ Ọlọ́run bá wàhálà tó ń débẹ̀ dà tí ó gbọ́n nǹkan fi ń dà kò ní ṣẹlẹ̀ sí ẹ o kò ní ṣe ká ní pa náà o ilé arójú ọ̀nà ara yìí o gbogbo tó máa dé tó fi iṣẹ́ ìjọba ṣe ẹgbẹ́ Ọlọ́run láti kọjá bẹ̀ wà fi lọ́dún yìí wà fún ọmọ lọ lé yìí gbogbo iṣẹ́ ìjọba ní fowó ṣe láyé yìí lọ́wọ́ ọ̀pá lọ́jọ́ kò ní bàjẹ́ pátí àwọn.
Èyí ẹ̀ wí yẹn.
Rí èyí ò wí yẹn, ọ̀rọ̀ tí rọ̀ mọ́.
Àwọn náà nípa gbogbo bí alága mi ṣe sọ pé gbogbo ìgbìyànjú láti pé àwọn tó máa ń mójútó àti
Kò sí wàhálà ń pa yẹn agbára Ọlọ́run, kò sí wàhálà àti mójútó yẹn tó yẹ láti náà ọ̀tọ̀ mi tó bá fèsì nǹkan yẹn tó fi ní sí nǹkan kan.
So ẹ wá jọ nígbà tí mo kàn tún fẹ́ sọ sílẹ̀ ni nígbà tí iṣẹ́ ìbá parí, àwọn tí wọ́n sọ pé ká má lo ilẹ̀ bàbá àwọn yẹn, àwọn náà lẹ́tọ̀ọ́ sómi yìí o.
Wàláì. Àwọn tó tọ̀ ló ṣe ọlọ́ṣẹ̀ bá wọ̀.
Wọ́n bá débẹ̀ tó bá fẹ́ kó kò sẹ́ni tó fẹ́ stop
Wọ́n ṣe síbẹ̀ kò lè.
Wọ́n ṣe fàdúgbò, wọ́n ṣe fàdúgbò ní gbogbo àdúgbò náà ló máa kọ́. Ẹni dáàbò ní ọba tó
So òun ṣe nǹkan kan kọ́ máa pọn mi lọ.
Àìrọ̀ àmàpá láti ṣe díẹ̀.
Kò lè tán. Omi yẹn ò lè tán. Wọ́n ní pé wọ́n máa pọ́n lọ, àwọn ẹnjíníà ló ń bá mi sọ̀rọ̀ yìí o. Wọ́n ní kí wọ́n máa pọn mi lọ látara ọ̀dàlẹ́ kí kó fẹ́ tán tó fi mi sí. Kán pa fọ́sẹ̀ kan, wọ́n lómi yẹn ò lè tán. Wọ́n ní ká pọ́n ní next week, ọ̀sẹ̀ tí ń bọ̀, wọ́n lómi yẹn ò lè tán.
Ọpẹ́ o. Ẹ ẹgẹ́ bí sórí ti pé ẹnìkan ṣe gbá o. Pé ẹnìkan ṣe gbá o, ẹnìkan ṣàwọ̀ àwọn tẹ̀lé ẹ o. Ṣé rí ọ̀yọ́ máa ń po ìkan ní fọ́gbọ̀n àkórọ̀ ní ìwà ọmọdé mẹ́mọ́ tó kì bẹ́ẹ̀. Ìwà kálukú. Níbi kan láti sọ ibi kan láti jáde wá, ìdílé kálukú ló máa rò ó. Ibi kálukú ló máa rò ó, ibi tiẹ̀ ló rò ẹ̀ yìí. Tó ti yẹ ibi tó ilé tó ti jáde wá, òun ló rò ẹ̀. Sọ pé ibi tí yóò dáa ni wọn náà kò ní ẹ̀hẹ́. Ṣùgbọ́n kálukú bá lè wá fúnra ẹ̀ fúnra ẹ̀ tó ń jẹ. Kojú wa láwọn ẹnìbọn ìmọ̀ jẹ́ kó a kàn mí, kò sí wàhálà ń bẹ̀, kò sí dà. Ẹni ṣe nǹkan kú ti ṣe, ọdún ṣe fún wa. Àárọ̀ àwọn amójútó la ṣe ní ìbá amójútó nǹkan. Ṣùgbọ́n ẹ mọ̀ pé má jẹ́ ìdùnnú ojú àti ara náà lẹ́ka tó máa gbé yẹ̀rọ wá wo. Sẹ́rí inú burúkú, òfò òsì ló gbé nǹkan sọnù, ló gbé òun sọnù ni. Inú àbúrú ló gbé sọnù lọ́wọ́ wọn yẹn. Sẹ́mi kò bẹ́ẹ̀ ń bà á wà. Tí bàá síbẹ̀ àwọn tó máa fi nǹkan náà ṣe, bóyá ìbàdí lónìí à sọ́bẹ̀ kò ní. Ṣẹ́ mọ̀, ṣùgbọ́n ó sì dà. Ṣe sí eyín tẹ́sán yẹn kò sẹ́ni tí ẹ máa dé kó pọ́n mi kó bá àdúgbò la ṣe kó níbọ̀dì kó wá kó wá kó sì dà níbẹ̀. Ó ti dà, ẹ má wọ̀ nípa yẹn. Ibi kó wá ti wá, ọ̀tún wà nísìnyí, àtúndẹ́gbẹ̀ ẹ̀rọ tó wà níwọ̀n.
Ọba bá ti wà ọba ti wà nù wọn. Tọ́sà á dùn wọ́n bẹ̀ sí bàbá yìí àhẹ́ kí náà wọ́n ṣe orí àwọn tó wà lùgbà àwọn tó lọ lọ́n pé ẹ wọlé sí ó ti sẹ́pẹ́ ọdún kọ̀ọ̀sán lọ́hùn yẹn lọ ìlú gùn lọ akọ́kọ́ lọ kọ̀ọ̀kan lára omi yẹn lakọ̀ omi yẹn lára omi yẹn nígbà bá délé lọ́fẹ̀ẹ́ sọ́wọ́ lè lọ ọ̀ lè lọ àdàbà ṣàdàbà ẹni ṣe lè yìí o àpò wọn gbẹ fún ohun tó ṣẹlẹ̀ fún wa nìyẹn kò lè sí wàhálà lágbára Ọlọ́run abẹ́rẹ́ kan.
Èyí tí màá fi kún ni pé ìrù mi tó ń jó lórí omi.
Onílù ẹ̀ ń bẹ lábẹ́ omi.
Àwọn onílù kan wà tí wọ́n ń lùlù
fún ẹ onílà ń wí yìí.
Fún mi yìí kàn ṣe pé Yorùbá Gidi TV lórí ìkànnì wa, Yorùbá Gidi TV ló ń jẹ́. Kì í ṣe pé akàndé jíra ọjọ́ kan pé yes, a fẹ́ wá fi omi nípa owó ti wà lọ́wọ́ wa. Rárá o, èló lè mèrè. Àwọn ẹlẹ́yinjú àánú kan ni wọ́n fi àyè sílẹ̀ fún Ọlọ́run láti lò wọ́n, láti lè lo èmi fún àwọn tó nílò àánú. Kì í ṣe pé bóyá èmi ni mo ti jẹ yó débẹ̀. Àmín, àmín, àmín.
Tó bá gbé nǹkan lọ́dọ̀ mi nǹkan. Tó iṣẹ́ tó wà
fẹ́ ṣe kí ó bàjẹ́ kọ́.
So àwọn yẹn ẹ máa bá mi ní gbogbo ìgbà, ẹ máa bá mi fi ọkàn yín súre fún wọn ní gbogbo ìgbà, gbogbo ìgbà.
Wọ́n bá ṣe ń pọ̀ ní ẹgbẹ́ tó kú báyìí, wọ́n máa súre fún wọn.
Àwa náà ò dẹ̀ ní fi bí sílẹ̀.
Ẹ ìgbà wa ni ìgbà wa níyànjú báyìí.
Lágbára lọ́wọ́ ọdún ọmọ orí ìrìn ni mí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Mo tún
Nígbà bomi láyé.
Ó yẹ kí n ti ọ̀la ló yẹ kí n kúrò lógùn State. So ọ̀tẹ̀ máa make sure pé mo padà wá sí Ògùn, máa padà lọ́nà, but máa make sure pé mo padà wá sí Ògùn State láti lè nítorí omi yìí, láti lè dájú pé a parí ẹ̀ ní ọ̀sẹ̀ tó ń bọ̀, ó pẹ́ tán.
Àwọn àdẹ̀kùn yìí ṣe.
Lágbára lọ́wọ́ Ọlọ́run tó ń bọ̀. Láti dájú pé a parí ẹ̀ lọ́sẹ̀ tó ń bọ̀, ó pẹ́ tán.
Ẹ mọ̀ bóyá bàbá ti lọ kọ́.
Ẹ mo tún lọ kọ́
Ẹ bàbá ti tó rọ́ ni.
Ẹ ti rí èrò bí.
Wọ́n lọ àkọ́kọ́ òyìnbó àbí kíbi lọ́dún lọ kọ́ mi.
Ọlọ́run á ràn wá lọ́wọ́ pẹ̀lú àtìlẹyìn Ọlọ́run ọ̀sẹ̀ tí ń bọ̀.
Ẹ ṣé o.
All right. Ẹ ṣé gan. Ẹ wọ́n wá tún gbàgbé náà. Omi yìí kò wà fún títà ní a máa kọ́ sí gan. Omi yìí kò wà fún títà, ọ̀fẹ́ ni fún àdúgbò. Inú mi dẹ̀ dùn pé ẹ̀yin bàbá bàbá ti sọ wípé ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa ń ṣètò àwọn nǹkan ládùúgbò tí gbogbo nǹkan fi ń lọ létòlétò, wípé ẹ ó mọ bẹ́ẹ̀ ṣe máa ṣe. Kódà torí pé jẹnẹrétọ̀ gan lẹ béèrè fún, ẹ sọ pé jẹnẹrétọ̀ yẹn lẹ fẹ́. Àwọn èèyàn mi, ṣùgbọ́n àwọn èèyàn mi tí wọ́n jẹ́ lára àwọn tí wọ́n jẹ́ alátìlẹyìn mi, wọ́n ń dúró wípé àwọn ò fẹ́ kí wọ́n máa ná wá ń kọ́bọ̀ ládùúgbò yìí lórí omi. Àwọn ò fẹ́ kí wọ́n ná ṣíṣì lórí omi. Ẹ má fẹ́ wá pọn mi kó wá bẹ̀ kó pọn mi. Wọ́n ṣàlàyé fún wọn pé ti jẹnẹrétọ̀ tá a fẹ́ rà, àwọn bàbá bàbá tó wà ládùúgbò ní wípé ká fọkàn balẹ̀, wípé àwọn ò ní pé kì í ṣe títà ló wà fún, wípé àwọn ní committee landlords and landladies tẹnu àwọn sì kò táwọn máa báwọn ṣe máa ń ṣe tó bá tásìkò láti mójútó àwọn nǹkan ládùúgbò, wípé ìyẹn ò ní jẹ́ ṣòro fáwọn. Ṣé bíbẹ̀ náà lórí bàbá?
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ti sólà yẹn náà à ń ṣiṣẹ́ lé lórí. Ó kọ̀ pé nǹkan afẹ́ ṣe àwọn nǹkan tó yẹ pé kò ní jẹ́ nǹkan tó máa lò lóṣù 2, oṣù 3 tó máa yọ.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.